Gbogbo ẹyẹ t'Olúwa ṣẹ̀dá sígbó ló lórúkọ àpèjá tí wọ́n ń jẹ́. Orúkọ tó kó gbogbo wọn jọ ní jẹ́yẹ ni. Ẹyẹ pọ̀ nígbó, mo kàn lè ṣàfihàn díẹ̀ níbẹ̀. Torí pé ẹ lè ti gbórúkọ wọn kẹ́ ẹ mọ̀ mọ̀ wọ́n sójú. Ẹ lè ti rí wọn sójú kẹ́ ẹ mọ̀ mọ̀ orúkọ wọn. Kò sì sẹ́yẹ tó wà nígbó tí ò wúlò. Lékeléke rèé, aláṣọ funfun. Òun lẹyẹ tí máa ń tẹ̀lé màálù nígbó. Alápàǹdẹ̀dẹ̀ rèé, òun ni wọ́n máa ń sọ pákọ́lé agbede méjì ayé òun ọ̀run. Nítorí pé nù létọ́mọ èèyàn gbé ní kọ́lé ẹ̀ sí. Ìdínú tí wọ́n fi máa ń pọ́kọ́lé agbede méjì ayé òun ọ̀run. Torí pé lọ́jọ́ ọwọ́ ọmọ ènìyàn bá tẹ̀, ó ṣeé ṣe kí wọ́n pa tàbí kí wọ́n fi sílẹ̀ láàyè. Ẹyẹ àdàbà rèé, ẹyẹ tí ò láápọn. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ló máa ń ṣe láàrin ẹlẹgbẹ́ ẹ̀ nígbó. Ẹyẹ ẹlẹ́nu àárín ọmọ adarí wurun ni wọ́n ń gbé ní tiwọn. Ẹyẹ kanakana rèé, òun kì í tóbi jù púpọ̀. Ẹyẹ àkàlàmàgbò rèé, òun lọ̀pọ̀ èèyàn máa ń pè lẹ́yẹ àwọn àgbà. Ẹyẹ awó, ẹyẹ ẹtù, àwọn Fúlàní ló sábà máa ń sìn àwọn ní tiwọn. Kékeré ni wọ́n ń pè láwó, àgbà rẹ̀ ni wọ́n ń pè lẹ́tù. Igúnnugún rèé o, apárí ẹyẹ. Ẹbọ jíjẹ ní tiẹ̀ lọ́jọ́kọ́jọ́. Ẹyẹ àdán rèé, abara méjì lòun, ọlápá ẹyẹ ó tún lórí eku. Òun ò ní fùrọ̀ téèyàn fi yàgbẹ́, ẹnu ní ti yàgbẹ́ ọ̀rìn. Èyí ni wọ́n ń pè láparò, aláṣọ pípọ́n nínú ẹyẹ. Níṣẹ́ lòun máa ń dọ̀tí lọ́jọ́kọ́jọ́. Agbèrè aláṣọ aró àti òronù tí máa ń sọ fólóko wípé mo tepo rí, mo tayọ̀ rí, gbòǹgbò ọ̀nà lọ́yọ̀ mi tẹ́rẹ̀, mo bá ìtẹ̀yẹnú gbó kágbẹ̀ ó ṣiṣẹ́ rẹ̀ lásìkò. Àkókò rèé o tí máa ń fẹnu gbẹ́gi. Ẹyẹ ẹ̀gà rèé, òun kì í jùgbín nísín. Ẹyẹ odídẹrẹ́ rèé, òun náà láyé kò tọ́. Olódodo ló jẹ́ nínú ẹyẹ. Olúwa tún fún un lágbára láti mọrú ewu tó wà lọ́nà. Èyí lẹyẹ òwìwí, ó lójú ẹ̀ máa ń jìn sínú, ó fojú jo lóńgbò, èékánná ẹ̀ bí ìtẹkùn lórí. Ẹyẹ ìbákàrè, ẹjọ́ ní tiẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ìṣẹ̀dá tiẹ̀ kò tóbi. Ẹyẹ àlùkò rèé, rere ní máa ń ṣe ní tiẹ̀, kì í ṣèkà. Èyí lẹyẹ ògòǹgò tí kì í fẹ́yìn rẹ̀ báyẹn ṣàwàdà. Òun a máa pààyàn téèyàn ò ní mímọ́. Eré ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ gan bíi tẹṣin ni. Ibi ọba yẹ̀yìn rẹ̀ sí, ọmọ èèyàn gbọ́dọ̀ débẹ̀. Ẹyẹ àsáré, ìgbà ẹ̀rùn nìkan ló sábà máa ń jáde. Ẹyẹ tiẹ̀ ò bójò ṣọ̀rẹ́, èéfín pápá ló máa fi ń sómi ìwẹ̀. Ó ná làwòdì sélétí ń gbọ́. Ọ̀tọ̀ làṣà wewé, ó sì yàtọ̀ sí kowé ẹyẹ nínú oko. Àṣà gangan ló máa ń gbòòrò mọ́dìyẹ, ìfun ní jẹ, tìfun tẹ̀dọ̀ ló ń jẹ àwòdì. Ẹyẹ ọ̀kín rèé o, ọbẹ̀ ẹyẹ, arẹwà ẹyẹ. Ẹyẹkẹ́yẹ kan ò tún rẹwà bí ọ̀kín nígbó. Òun nìkan lẹyẹ t'Olúwa ṣẹ̀dá tó ládé lórí. Adé orí rẹ̀ bí wàrà idẹ ni lórí ẹyẹ. Bọ́ bá gàyẹ́ kalẹ̀, níṣẹ́ ló máa ń wuni bí wúrà òun fàdákà. Ìgbà tó bá yá, máa tún wá láti ṣàfihàn àwọn ejò àti irú oró tọ́pọ̀lọpọ̀ ejò ní. Máa tún ṣàlàyé oríṣiríṣi àwọn ẹran tá a ní nínú oko. Ẹ kú ojú lọ́nà ẹ̀yin tèmi, àfihàn ẹranko náà ń bọ̀ dẹ̀dẹ̀.